Ẹ má ṣe fẹnu àtẹ́ lu àwọn òṣèré-bìnrin wa. Arákùnrin tí à ń pè ní Àjírẹ́bí, tí àwọn èèyàn tún mọ̀ sí Pa James, òun ló sọ̀rọ̀ yìí. Púpọ̀ lára yín ò tiẹ̀ mọ orúkọ tí arákùnrin tí à ń pè ní Àjírẹ́bí ń jẹ́. Àjírẹ́bí Káyọ̀dé Ọmọ́sẹ́yìndé lórúkọ Pa James o. Òun ló sọ nínú interview tí ó ṣe ní ọjọ́ mélòó sẹ́yìn wípé kí wọ́n má ṣe fi ẹnu àtẹ́ lu àwọn òṣèrébìnrin wa. Nínú ọ̀rọ̀ náà, ó tún sọ̀rọ̀ wípé kí wọ́n má ṣe jà mọ́. Ẹ̀yin èèyàn wa, ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kí ẹ lè gbọ́ kókó inú ìwé ìròyìn yìí, kí ẹ lè gbọ́ ìdí tí Àjírẹ́bí fi sọ wípé kí wọ́n má ṣe jà mọ́ o. Ó tún sọ̀rọ̀ nípa àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, Fúnkẹ́ Akíndélé, Lizzy Anjorin pẹ̀lú Ìyábọ̀ Òjó, nípa ìjà tó wà ní ẹ̀rín àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ó tún fi Tóyìn Abraham, ó tún fi gbáǹdì, ó dá sí ọ̀rọ̀ ìjà náà. Ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kí ẹ lè gbọ́ kókó inú ìwé ìròyìn náà. Ẹ máa bá wa ká lọ lórí ètò wa níbí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wa kò ní dì láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lóníròyìn yín. Ẹ kú dédé wò yìí níbikíbi tẹ́ bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Lónìí, ìròyìn jẹ́ kó yé wa wípé Pa James ó ti jáde wá sọ̀rọ̀ nípa wàhálà tó wà lẹ́ẹ̀rin àwọn òṣèrébìnrin wọn wá wọ̀nyí. Ó fẹnu bà Lizzy Anjorin, Ìyábọ̀ Òjó, Fúnkẹ́ Akíndélé pẹ̀lú Tóyìn Abraham wípé kí wọ́n yéé jà mọ́. Ó ní ìjà kì í ṣe ọmọ ìyá ẹnìkankan, wípé kí wọ́n má ṣe jà mọ́ o. Ó tún praise Fúnkẹ́ Akíndélé, Ìyábọ̀ Òjó pẹ̀lú Tóyìn Abraham nípa iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe ní Yorùbá movie industry. Ó sọ̀rọ̀ gidigidi nípa wọn. Ó tún sọ̀rọ̀ nípa Lizzy Anjorin tó ti fi acting kalẹ̀. Ó sọ̀rọ̀ nípa rẹ̀ wípé kí òun náà kú iṣẹ́ lórí business rẹ̀ tí ó kọjú mọ́. Pa James tí gbogbo wa tún mọ̀ sí Àjírẹ́bí, ó tún continue nínú ọ̀rọ̀ rẹ̀ o. Ó ní ó sí ìgbà kan tí òun wà níbì kan tí àwọn èèyàn tí wọ́n fẹnu àtẹ́ wọ́n fi ń lu arábìnrin tí a ń pè ní Ìyábọ̀ Òjó. Ó ní níbẹ̀ ni òun ti dáhùn wípé arábìnrin tí ẹ̀kan bú yìí kì í ṣèyàn bẹ́ẹ̀, èèyàn dáadáa ni. Àwọn èèyàn náà wọn ò gbà ń gbọ́. Ó ní lẹ́yìn ìgbà tí ẹ bá ti súnmọ́ arábìnrin yìí lẹ́sẹ̀ máa mọ̀ wípé èèyàn gidi ni. Ẹ̀yin èèyàn wa, kí lẹ lérò nípa fídíò yìí? Nǹkan tí ẹ bá lérò, ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Lónìí, ìròyìn ní ṣókí tí a mú wá fún yín rí, a kò ní rí jù báyìí lọ. Ire lójú gbogbo ọmọ rè, ó tún dọjọ́ mi, ọjọ́ rè, ó dìgbà.